Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò. Ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọ́n ti sọ dímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yá owó rọ̀gbùrọ̀gbù tó ń lọ bí bílíọ̀nù nínú oṣù 4 àkọ́kọ́. Gómìnà Babájídé Sanwó-Olú ló ti rọ àwọn èèyàn tí ìlera wọn kò pé láti má rìnrìn àjò lọ sí ìlú Mecca fún Hajj ọdún 2025. Nípa ti ìṣẹ̀lẹ̀ ìpani tó wáyé ní ìlú Uromi ní ìpínlẹ̀ Edo, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti sọ pé wọ́n ti fi ọwọ́ òfin rí ènìyàn méjì. Ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tí wọ́n gbà sí iṣẹ́ ni ó ti ṣekú pa ọ̀gá rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ni ó ti sọ di mímọ̀ wípé àwọn gbọ́dọ̀ jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn àgbààgbà tí wọ́n wá láti apá àríwá nípa ti ìdàgbàsókè ètò òṣèlú ni wọ́n ti sọ dímọ̀ wípé ìgbésẹ̀ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ó ti ń so èso rere láti mú àdínkù bá ohun tí ń ṣe ìjínigbé àti ìkọlù àwọn agbésùmọ̀mí ní àwọn agbègbè kan ní apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde tí àwọn àgbààgbà náà fi léde láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ náà Àdàmú Gíwá ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mọ̀ pé ètò ààbò ni ó ti ń dúró déédéé. Bákan náà àwọn èèyàn ni wọ́n ti ní ìrètí láti máa rìn yan fanda ní agbègbè náà. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kẹwàá ọdún tí ó kọjá níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan èyí tí wọn yóò máa rí sí ìwà ìgbésùmọ̀mí àti ọ̀rọ̀ ètò ààbò ní apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àtìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí ni àwọn nǹkan ti yí padà nípa ti ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí àti àwọn ìjínigbé. Nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti wá gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe àṣeyọrí yìí láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó múnádóko ní apá àríwá. Ilé ìfowópamọ́ gbogbogbò tí orílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gba owó ìyáwó èyí tí iye rẹ̀ jẹ́ 470 bílíọ̀nù náírà láti àwọn ilé ìfowópamọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan nínú oṣù mẹ́ta àkọ́kọ́ ti ọdún 2024. Eléyìí ni wọ́n fi léde nínú oṣù kẹrin ọdún tí ó kọjá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi ààbọ̀ fún àwọn ènìyàn tí wọ́n nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ náà nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yá owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ èyí tí ó pọ̀ ní iye. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé nígbà tí yóò fi di oṣù kejìlá ọdún tí ó kọjá, owó tí wọ́n yá ti wọ iye tí wọ́n pè ní 4.72 trillion naira, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe wà fún wọn nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn owó yìí tí wọ́n yá òun náà ni wọ́n fi ń kojú àwọn ìṣòro kan èyí tí wọ́n kojú nípa ti ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé owó yíyá náà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yá ló tún gòkè sí ìdá 21.27 ní orílẹ̀-èdè Nàìjíríà sí èyí tí ó wáyé ní ọdún 2023. Ó wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ti rí wípé ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn sì ń ràn wọ́n láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti owó náà, nípa dídá padà àti àwọn nǹkan mìíràn tí wọ́n fi sínú àdéhùn tí wọ́n fi yá owó yìí.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti pa igi kìlọ̀ fún àwọn tó fẹ́ rìnrìn àjò lọ sí ìlú Mecca fún Hajj ti ọdún 2025 wípé kí wọ́n mọ bí ètò ìlera wọn ṣe rí kí wọ́n tó gùn lé irúfẹ́ ìrìn àjò náà. Tí wọ́n bá rí pé ètò ìlera wọn kò péye fún ìrìn àjò yìí, kí wọ́n jókòó sílé kí wọ́n sì máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ti ṣe sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé mọ̀lẹ́bí ti ìpínlẹ̀ Èkó èyí tí ó wáyé ní iléeṣẹ́ rẹ̀ tó wà ní ìlú Marina ní ìpínlẹ̀ Èkó lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Eléyìí ni ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ fún ti ọdún yìí. Níbẹ̀ ni gómìnà Babájídé Sanwó-Olú ti sọ di mímọ̀ wípé fún gbogbo àwọn èèyàn tí wọ́n rìnrìn àjò lọ sí ìlú Mecca, àwọn ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ nípa ti ètò ìlera wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ètò ìlera wọn kó wà ní ipò tó dára kí wọ́n tó rìnrìn àjò fún Hajj ti ọdún 2025. Gómìnà Babájídé Sanwó-Olú lákòótán kí gbogbo àwọn mùsùlùmí òdodo kú oríire látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí nípa ti ààwẹ̀ Ramadan, tí ó sì rọ̀ wọ́n kí wọ́n máa tẹ̀síwájú láti máa gbàdúrà fún àlàáfíà àti ìṣọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn ará àríwá 16 tó wáyé ní ìlú Uromi ní ìpínlẹ̀ Ẹdó, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn ẹni wọ̀nyí ní ìpínlẹ̀ Ẹdó. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹni tí ń ṣe akọ̀wé àgbà tí ìjọba ìpínlẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìtúwà Friday, ni ó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun. Ìtúwà sọ di mímọ̀ pé àwọn afurasí gbòógì tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà náà ni wọ́n ti rí mú pẹ̀lú àwọn nǹkan mìíràn tí ó jẹ́ ẹ̀rí àrídájú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn afurasí yìí ni wọn yóò máa tarí wọn lọ sí ìlú Àbújá fún ìfọ̀rọ̀wérọ̀ lọ sí iwájú. Bákan náà ni wọn yóò máa fi ojú wọn winá òfin ti ìjọba. Bí ẹ kò bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ náà ìyẹn Monday Okpebholo ló fi ọjọ́ Ajé ọjọ́ Monday ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Kano lórí ọ̀rọ̀ náà, tí wọ́n sì sọ di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn yóò rí ọwọ́ tó. Ní báyìí ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn ènìyàn méjì. Bákan náà ni wọ́n fi dá àwọn mọ̀lẹ́bí àwọn aráabí yìí lójú wípé àwọn yóò fún wọn ní owó gbà má bínú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n gbà sí iṣẹ́ tí wọn kò sì sọ orúkọ rẹ̀ lásìkò yìí ni ó ti ṣá ẹni tí ó gbà sí ẹnu iṣẹ́ pa dé ojú ikú. Arábìnrin Adélùgbà, ẹni tí ó ní oko ńlá kan ní agbègbè Làjẹ́ ní ìpínlẹ̀ Ondo ní ìjọba ìbílẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe olóògbé yìí ni ó ní ohun tí ó jẹ́ oko orógbó ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá gba arákùnrin kan sí ẹnu iṣẹ́ láti máa ṣiṣẹ́ fún un ní níbi tí ó ti ń ṣe iṣẹ́ ìwádìí ló ti rí wípé ẹni tí òun gbà sí iṣẹ́ yìí ni ó ń jí àwọn ohun èrè oko rẹ̀ lọ tà lọ́nà àìtọ́. Wọ́n ní ọjọ́ tí ó kà mú ni arákùnrin náà bẹ̀bẹ̀ fún ìdáríjì tí ó sì ṣèlérí fún wípé òun yóò máa yọ nínú owó oṣù rẹ̀ lóṣooṣù. Wọ́n ní àtìgbà náà ni òṣìṣẹ́ yìí ti ń lépa arábìnrin yìí kó tó di ọjọ́ kan kó tó ṣàpá yánnayànna dé ojú ikú nínú àdúgbò náà ni wọ́n ti rí ọwọ́ tó sì jẹ́wọ́ sí ẹ̀ṣẹ̀ èyí tí ó ṣẹ̀ wípé arábìnrin náà ló ti ń finá mọ́ òun jù lórí ọ̀rọ̀ owó náà, nìdí nìyí tí òun ṣe ṣe ikú pa á. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé òkú arábìnrin náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùsí tí wọ́n sì ti mú òṣìṣẹ́ náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ìwà ọ̀daràn ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àkúrẹ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ni ó ti sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti na ikọ̀ agbábọ́ọ̀lù Bafana Bafana ti orílẹ̀-èdè South Africa tí wọ́n bá fẹ́ pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Bafana Bafana ni wọn yóò máa gba àlejò orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ni wọ́n léwájú nínú ìsọ̀rí kẹta Pẹ̀lú àmì 13 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 6. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń là pẹ̀lú àmì 6. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, Eric Chelle ló ti gbà pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, èyí tí yóò máa wáyé nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọ́n ti sọ di mímọ̀ pé owó rọ̀gbùrọ̀gbù tó lọ bí bílíọ̀nù làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti yá nínú oṣù 3 àkọ́kọ́. Bákan náà, gómìnà Babájídé Sanwó-Olú ló ti rọ àwọn tí ìlera wọn kò pé láti má gùnlé ìrìn àjò lọ sí ìlú Mẹ́kà fún Hajj ọdún 2025 níbàámu ìṣẹ̀lẹ̀ ikú èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ẹdó ní ìlú Uromi. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ní ìpínlẹ̀ Ondo níròyìn ti sọ di mímọ̀ pé ẹnìkan tí wọ́n gbà síṣẹ́ ló ti ṣekú pa ọ̀gá rẹ̀ látàrí pé ó kà mọ́ wípé ó ń ta àwọn nǹkan rẹ̀. Bákan náà, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ló ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti jáwé olúborí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.